Ọmọ pàù bíi ìbọn òun làwọn ènìyàn ń pe Habeeb Okikiola Badmus táwọn ènìyàn mọ̀ sí Portable látàrí bí ó ti ṣe yẹ̀yẹ́ bàbá rẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ tó wáyé láàárín òun àti ìjọba ìpínlẹ̀ Ògùn. Ọjọ́ díẹ̀ sẹ́yìn ni a gbọ́ pé Portable àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ ṣe ìkọlù sí òṣìṣẹ́ town planning ní ìpínlẹ̀ Ògùn, tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ sì ti fojú ba ilé-ẹjọ́, tí ilé ìgbafẹ́ Odogwu Bar àti ilé tó ń kọ́ lọ́wọ́ ṣe ti di títì pa lásìkò bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Portable lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, ó yẹ̀yẹ́ bàbá rẹ̀ pé bàbá burúkú ni bàbá òun àti pé òun ló ń gba gbogbo owó òun tí ó sì ń ná, àti pé ó kọ̀ láti yọjú sí àgọ́ ọlọ́pàá láti ṣàtìlẹ́yìn fún òun. Olórin Portable fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bàbá òun ló ń mójútó ilé tóun ń kọ́ lọ́wọ́ tí àwọn òṣìṣẹ́ ìjọba wá wò kíjà tó bẹ́ sílẹ̀ láàárín òun àti àwọn òṣìṣẹ́ ìjọba náà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé bàbá òun kọ̀ láti fún àwọn òṣìṣẹ́ ìjọba náà lówó, àti pé ká ní bàbá òun fún àwọn òṣìṣẹ́ náà ní owó ni ìṣòro tóun ní yìí kò bá má ti wáyé, àti pé bàbá òun kò ní ìgboyà láti yọjú sí àgọ́ ọlọ́pàá. Ó wáá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo dúkìá tóun ní ìdílé Badmus ló ní. Lọ́jọ́ díẹ̀ sẹ́yìn ni ẹ̀gbọ́n Portable jáde síta tó ń bá Portable bẹ̀bẹ̀, tó sọ wípé ọmọ dáadáa ni Portable o, pé kò kí ń ṣọmọ burúkú, pé ọ̀kan nínú ìdílé àwọn ló ń ṣe Portable tó fi ń ṣìṣe tó fi ń ṣìwàhù. Àwọn kan sọ pé kí Portable yáa tètè tọrọ àforíjì lọ́dọ̀ bàbá ẹ̀ nítorí pé bàbá ẹni ni dígí ẹni téèyàn ò gbọdọ̀ yẹ̀yẹ́, téèyàn ò gbọdọ̀ tàbùkù. Kí lẹ̀yin rò pé ó yẹ kí Portable ṣe lásìkò láti bọ́ lọ́wọ́ gbogbo ìṣòro tó ń kojú ẹ̀?